Èèyàn èèyàn ò sí mọ́, mo ní ọmọ èèyàn ṣòro, kò sẹ́ni tó ṣe é finú hàn mọ́, ẹni àbá gbẹ́kẹ̀lé irú wọn ni wọ́n tún ń ṣekú pa ni. Ọ̀rẹ́ bánú sọ, má bèèyàn sọ, ṣọ́ra fáyé nítorí afẹ́ ajẹmọ́fẹ́ ayó lọ́mọ ẹ̀dẹ́ èèyàn. Ọ̀rẹ́ wa tí o bá fẹ́ yàn ọ̀rẹ́, dákun máa rántí ọjọ́ ìjà. Ọmọ èèyàn àbìdí yàn-án, gbogbo ọ̀rọ̀ kọ́ là á sọ fọ́rẹ̀ẹ́ torí ọjọ́ èdè àìyedè. Ayé tó tó, mo ráyé mo sá o, mo bẹ̀rù ọmọ bàní ádámọ̀. Ọbaṣọlá, mo ní tó bá dọjọ́ ìjà tàbí ọjọ́ èdè àìyedè, ohun ọmọ adarí oorun bá mọ̀ nípa rẹ̀ òun ni wọ́n á fi bú ọ. Ayé tó tó fún un, ayé aṣòro ó dìmú bí abẹ́fẹ́lẹ́, ẹni ẹjọ́ jẹ tí ẹjọ́ mu tó tún ṣekú pa ni. Ọ̀rẹ́ ṣekú pọ̀ rẹ́ nítorí owó, ẹbí ń ṣekú para wọn nítorí obìnrin. Tọ́mọ aráyé bá ṣe ni tán wọn á tún ti dárò bọnu. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ máa rántí wípé gbogbo ohun tá a bá ṣe níkọ̀kọ̀ kedere ní níwájú Elédùmarè ọba. Mo sọ yìí mo dúró ná, bá a ti wáyé páàrí là ń rí. Rasheed Ọbaṣọlá Jẹ́jẹ́láyé lèmi ń jẹ́, làwa ni bàbá tó bí mi lọ́mọ. Kétímákà tó ń gbọ́ ká tún gbọ́ra wa nígbà míì.